Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dẹ̀ fẹ́ nínú ìlú náà àbí nínú ilé náà, kéèyàn kọ́kọ́ kiri ẹ̀ kó kú oríire láì ní parọ́. Wọ́n fẹ́ mi nílùú, èmi náà dẹ̀ fẹ́ ìlú lójú. Ní gbogbo àgbáyé sọ̀rọ̀ ìlú tí mo lè fi wé làwọn sí. Bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, Ọlọ́run bá ní kí gbogbo nǹkan bá ṣe é fẹ́, Ọlọ́run ní kò máa lọ bẹ́ẹ̀. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn náà wọ́n á fẹ́ ọgbogbo. Ó yẹ kí nǹkan tuntun ṣe kí ní jù báyìí lọ, nítorí pé láti ìgbà tí ògbóni mi, ọba àwọn ìbejì ní gbogbo àgbáyé bá kò náà nínú àti àtihùn, olórí gbogbo ìbejì pátápátá, Olúgbẹ̀lẹ̀ mi. Níwọ̀n bàbá tí eku wá ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fọwọ́ bí ẹnu ènìyàn. Adáléṣẹ́ kékeré kan sílẹ̀ tá a pè ní Ògògó Estate. Mo wá wò pé àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ wọn sí ilé láti ń kẹ́sọ̀ lóde. When charity begins at home. Estate tá à ń sọ yìí, kò síbi tá à ní sí. Ṣùgbọ́n ní ti ìlànà tá a bá ti kọjá kéré nínú wọn láyẹn, Frontier Hotel, a máa bọ́ sórí ẹ̀ lọ́la kóòtù. Kábíyèsí, gbogbo ẹni tó bá ń gbọ́ ní iye kí ètò nǹkan lè máa tẹ̀lé ní Ògògó Estate, 10% discount from now till the 14th of March lágbára náà. Lẹ́yìn náà, kábíyèsí, ẹ kàn ronú sẹ́nìkan tẹ́ ẹ dunnú sí jù níbí báyìí nísìnyí báyìí, a plot of land fẹ́ni náà tó bá lè di next time gbàgbé. Kábíyèsí.
Ẹ gbọ́ mi o. Hello. Ẹ ṣe kábíyèsí mẹ́ta o. Oní, èjì. Ló wọ ṣeun. Mo mọ̀ pé mi ní kábíyèsí máa dárúkọ. Torí náà, ẹ nígbà tó bá máa ṣe díẹ̀ sí i nísìnyí. Torí èèyàn kan lè wà bí ká wá pé ìdánwò sọ́wọ́ kábíyèsí o. Tójú ayé pé o, a ò mẹ́ni tó fẹ́ mi. Ọ̀tá ọ̀rẹ́ wa o, a ò mẹ́ni. Torí náà, tó bá máa ṣe díẹ̀, kábíyèsí aránṣẹ́ sí i. Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́.
Lójú ayé ṣẹ́rí ilẹ̀ tá à ń sọ yìí, àwọn mẹ̀kúnnù lèmi ń talẹ̀ fún ọ. Ẹni tí agbára ẹ̀ka láti máa san ₦10,000 ní oṣù, 5,000 lóṣù, àwọn ni mò ń pè níbẹ̀. Wọ́n ní a kì í rí kékeré àìnílé lórí. Ẹlòmíì kò fi gbogbo ní ṣe bílíọ̀nù, ó lè máa mọ àrùn tó máa fi kú. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Ewúrẹ́ kì í fẹ́ kéèyàn ṣe wọn o, ṣùgbọ́n ẹ bá ti dé iléeṣẹ́ Ògògó Estate and Sweet Estate, àjọpọ̀ láwọ̀, àjọpọ̀ láwọ̀. God bless Nigeria. Tí ó bá yá, ẹni tí ó jẹ tó sórí ẹ máa gbọ́.
Ẹ ṣé àdúpẹ́. Torí náà, Aláàjì Hasan Babátúndé Táíwò, ẹ máa bọ̀ ń bí wá. Owó sátífíkẹ́ẹ̀tì nìkan náà ló kù. Bọ́bá dẹ̀ ti sán kán gbẹ̀yìn bí báyìí. Ìwé ẹ̀rí ẹ̀dá tó fi lábẹ́ olúwẹ̀lẹ̀. Ìwé ẹ̀rí ẹ̀dá. Ìwé.
Òṣùpá ní àní òkun ẹni ọwọ́ bàbá rẹ̀ bá tó ẹni kó lọ tún ṣe. Ìlọ́kọ́ ni wọ́n mọ àrẹ́lù. Àrẹ́lù wọn ni wọ́n jẹ́ ọmọ. Márẹ́lù mi ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀rẹ́lù. Àìlọ́kọ́ ní ọmọ àrẹ́lù. Ẹ sọ ọmọ ìjọba ló lè pèpè tú ìjọba lẹ́lẹ́ ọmọ àti kẹrù. Mo bá sọ fún gbẹ́dọ́gbẹ́dọ́ o. Ẹni kí ọmọ fi jẹ ọ̀gẹ̀dẹ̀ gbẹ́jọ́. Ẹ kìlọ̀ fún gbálẹ̀gbálẹ̀ lápá kí ọmọ gbàrà wé bí ọmọ kánálẹ̀ máa lórí pamọ́ sí mi. Ẹ sọ fún bẹ́ríbẹ́rí ìlọ̀kọ́. Ẹni kó máa wulẹ̀ bẹ́ẹ̀ sì kò sì kó lè wọ́ bá bá tẹ̀yìn. Ọ̀tún lọ̀kọ́ ti mú un dà wọ́n á lè òsì lọ̀kọ́ àmúdà dẹ̀rọ̀. Agẹdẹgẹdẹ ìlọ̀kọ́ ó ti mú dà á di ìtẹ́rí. Ìgbà tí wọ́n ń bì mọ̀nà tẹ́rí wọ́n fẹ́ lọ ọkọ lórí ìlọ̀kọ́ ṣubú lulẹ̀ ó tún gbàgbàgbà. Ọmọ onídàá kò máa ná. Ìlọ̀kọ́ ọmọ onídàá àjò ń bẹ̀. Ọmọ onídàá kò máa ná ìlọ̀kọ́ tó yọ̀dà fòròfò. Wọ́n ní fi gbé bánà ẹ̀ lórí ó lẹ́ni fún ni lọ́mọ làálùpà ìlọ́kọ́ ọmọ èélú. Ẹrú mọ́sá ọmọ ìṣọ́ba lóde lè tẹ̀wé ìjọba lẹ́lẹ́ ọmọ àbílẹ̀. Olórí ẹ̀dọ̀ ọ̀dọ́ ń bọ́ ṣe ń bẹ lálàáfíà àrà édìgbò. Ògògó máa bọ̀ ọjọ́ pé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.